Hello, ọmọ ìyá mi, mo ti dé ni o. Ení, à ń sọ̀rọ̀ gidi. Ṣorí topic tí mo fẹ́ fún ọ̀rẹ́ ni, òun ni experience is the best teacher. Ṣorí ilé ayé yìí, mo mọ̀ nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá. Ọlọ́run fẹ́ ká kọ́gbọ́n bẹ́ẹ̀ ni o, Ọlọ́run. Jẹ́ n fọ̀rọ̀ ayé mi ṣàpèjúwe. Nǹkan kan ṣẹlẹ̀ sí mi nínú ọ̀sẹ̀ láàbọ̀ tó fẹ́ parí yìí. Ọlọ́run. Kò easy, Ọlọ́run. Mo rò pé, báyé ṣe rí rèé. Ó dàbí pé blue, ó dàbí pé wọ́n ṣe American film lójú mi bẹ́ẹ̀ ṣe rí. Pé ìwà yẹn yà mí lẹ́nu dì sí. Because you understand, nǹkan tó ṣẹlẹ̀ gangan pé ọmọ hallelujah challenge tó máa ń ṣe yẹn, mo bá wọn participate. Tẹ́lẹ̀ mi tiẹ̀ kí n sábà participate dáadáa tẹ́lẹ̀. Ah, kí ló ṣe kí ni tí ó dúró dáadáa, wọ́n dúró dáadáa o. So kí n wá fàyọ ńbẹ̀ ṣá. Wá di bí last Saturday. You understand? Wọ́n ní àpé ká gba àwẹ̀ o. Wọ́n ní ká gba láti 12 midnight Friday bọ̀ 12 midnight ọjọ́ Sunday, Saturday lálẹ́. Ah, mo sọ rò pé ẹ́ nígbà wà rẹ̀ bẹ́ẹ̀ rí láì, láti kí n ṣe Jésù, you understand? Ààrẹ ká gba di 6, bá a jẹ́ Mùsùlùmí gan, 7 la máa ń ṣe, la máa ń ṣínu. A máa dúró ká ṣínu, ká ṣínu. Ah, mo wá rò pé okay o. Ah, Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́ láti gba àwẹ̀ yìí o. Mo ṣá gbà àwọn títí, títí mo gbà á di 6 o'clock ṣá, you understand? Wọ́n dẹ̀ gbàdúrà. Pastor wa sọ pé okay o. Ọlọ́run ti gbàdúrà wa pé, ìfẹ́ la máa wà ní ọ̀sẹ̀ tá parí yìí. Ah, inú mi ti dùn pé, ṣé lè yé mi? Lóòótọ́ mo ní ìṣòro life náà, everybody ló ní bóyá problem, bóyá health issue àbí anything. Mo láwọn nǹkan tó pé, wọ́n máa pé bí tí ló bá dé, you understand? Pé nǹkan tó gara gangan, wọ́n ní pé kọjá mi tà rárá. So tí n bá rówó jẹun, màá lè ra àwọn mìíràn, màá help àwọn tó bá súnmọ́ mi because ìṣọ́ táwọn ẹ̀sẹ̀ máa ń béèrè help lọ́wọ́ mi gan, èmi gan, mi need help o. Wàhálà inú mi tó bá jẹ́ pé òun wo kíni, èmi náà need help o. Èmi náà fẹ́ ṣe kíni, fẹ́ slay. Èmi náà fẹ́ máa wọṣọ, kí n wọ gold, kí n wọ everything, you understand? Èmi náà need help o, ẹ lè ṣàánú èmi náà o. So wọ́n á rò pé kì í jà fọ̀rọ̀ yẹn lẹ́nu. Mo ṣáà ní okay o, ọ̀sẹ̀ yìí ó máa gara o. Ṣé tó bá dọjọ́ Monday lásán báyìí, mo rí miracle ni. Ah, béèrè lọ́wọ́ mi pé kí ni mo rí. Wọ́n kàn ti account, business account ẹ pé. Ṣé account tí mo fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, mi ò ná 10 kọ́bọ̀, mi ò ná owó kan rárá. Ọlọ́run ló gbà fún mi tó fi dé, tó dé yìí. Ọlọ́run ló gbà fún mi. Ṣé orí tí ọtí yẹn, Crazy Beauty World yẹn, Ọlọ́run. Ah, wọ́n ń sanwó gidi fún àwọn Instagram pé ká promote ẹ pé wọ́n tẹ́ pé new brand ni wá, ṣe understand? Tí wọ́n bá lè promote ẹ, báwo lo ṣe fẹ́ gòkè, báwo lo ṣe fẹ́ mú ẹ? Wọ́n tì í, mo rò pé ṣé ṣe wà wà? I had to go through a lot of things láyé, so mo ti believe pé I'm a strong soldier, you understand? Pé nothing can happen. Tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, a kàn máa fojú wa look ẹ pé bàbá, okay, over to you. Ah, ó kọ́kọ́ bá mi, mo rò pé okay. Pastor wa ti sọ pé ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ àánú ni. Ah, okay o. Bí lọ di ọjọ́ Wednesday nìyẹn. Ah, 2 days, mo náà gbogbo 2 days interval. Ó di Wednesday báyìí. Yeah. No, mo ti wá sọ wà nínú àwẹ̀. Ah, bí ní kí ẹ jẹ́ kó sá. Torí mo fọ àwọn page yẹn, mo fi wọ́n sórí kíní, mo kọ́, jẹ́ ẹ jẹ́ kó sá. Page yìí wò pé kí n click ẹ pé kíní. Mo pé kò lọ, àti kan yẹn disable, ṣé tí mo gbọ́, tí mo wò báyìí pé disable tó tọ́ lòun náà. Gbàgbé jẹ́ n sọ òótọ́ fún ẹ, jẹ́ n jáwọ́ fún ẹ, mo kàn máa ń ṣe bí ọmọ oró ni o. Mi jẹ́ ọmọ oró púpọ̀ o. Ohun tí wọ́n ń lò yìí gan, mo ń yá lò ni. Sister mi kan ti sọ fún mi, ó ní pé tí máa ń ṣe kíní tí mo ṣe pé mo máa ń dá tọ́ mi. Mo sọ pé mi ṣe ń dá tọ́ mi. Mo ń yọ ohun ìlò ni. Kò ṣe pé ohun mi gangan máa ń kọ́ ṣe rehearsal kí n tó wá sọ gbogbo àwọn ọ̀rọ̀ tí mo sọ yìí, you understand? Kò ṣe pé mo good náà bẹ́ẹ̀ yẹn. Mo ń yá lò ni, you understand? Ah, mo ṣe rí kíní yẹn. Jẹ́ n sọ fún ẹ, jẹ́ n já ẹ sí gangan. Mo ké o. Ah, èmi sọ pé kí ló sì ṣẹlẹ̀ sáwà rí. Mo ti wà nínú mọ́tò rí tó tumble upside down, tó jẹ́ pé orí wa wà nísàlẹ̀. Nínú London tá ń gbé iná ni, orí wa wà nísàlẹ̀, ẹsẹ̀ wa wà lókè. Wọ́n kọ́kọ́ bi chairman mi tá jọ wà lẹ́gbẹ̀ẹ́ wa pé ẹ jọ̀ọ́, ṣá ṣì wà láyé. Wọ́n ní a ṣì wà láyé, okay. Kó tó di pé àwọn yọ wá yọ wá, ká Naija la wà ni. Ọ̀tá wa gan, wọ́n ṣe máa ṣe 1 minute silent fún wa ni. Àbí pé kọ́mọ jábọ́, ọmọ 14 weeks old pregnancy ti jábọ́ lára wa rí, àbí bí pa bímọ ni. You understand? Oríṣiríṣi la ti rí, àbí bí pa bímọ, tó jẹ́ pé placenta gan refuse láti jáde, tó jẹ́ pé a rò pé à ń bolo wọ placenta wà. Ọjọ́ kejì, wọ́n wá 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 kí tó ní kó jáde. Kó tó ẹ̀dùn méjì ń gbà ẹ̀ tí tọ̀hún yẹn ni pé ó jẹ, wọ́n jẹ ń jẹun. Ah, mo rò pé, mo ṣe máa bá ọ̀rọ̀ dé bẹ́ẹ̀ yẹn. Mo ṣe máa sọ bó ṣe dùn mí sí. Mo ké o, ah. Mo wá ń wò pé, ìgbà tí mo sunkún yẹn, pé jọ, Mo bí ara mi ní Fatima jọ. Ṣé account tó tì gangan ló pa ẹ́ lẹ́kún ni? Àbí ebi oúnjẹ tó mọ̀ pé ò ní rí jẹ yẹn títí di 6 o'clock? Ṣé ẹ̀ gangan ló pa ẹ́ lẹ́kún? Mo ṣe wá wò fúnra mi kó dà pé oúnjẹ gangan náà ni, because bí ṣe wà yìí, ẹ̀ ń já ẹ sí nǹkan kan. Inú ọ̀rọ̀ la ti máa ń sọ̀rọ̀. Ṣé o rí? Ayé yìí ò le. Tí kò máa ṣe anything, bí o fẹ́ ronú àbí nǹkan kan ṣẹlẹ̀, tí wọ́n kọ́ jẹun náà. Bí èmi ṣe máa ń ṣe nìyẹn. Ṣé kí n máa ronú nígbà tí ọmọ kú, wọn jábọ́ tó, nígbà tí wọ́n ní kí n jẹun báyìí pé kí n kàn inú mi dùn ni mo pe chairman mi pé bàbá, ẹ bá ti ń bọ̀ báyìí, ẹ bá ń ra, ẹ lọ KFC, ẹ rẹ ilé, ẹ rẹ ilé, ẹ rẹ ilé. Ah, wọ́n á sọ pé, ah, wá, ìwọ tí ọmọ yẹn ṣe jábọ́ lára ẹ, tí ọmọ yẹn ṣe fẹ́ jẹun, mo ní pé kí n ṣe ní jẹun. Báwo mo ṣe máa lókun agbára láti lè ronú tí màá jẹun? Ah, so, mo lè sọ pé bí Saturday yẹn, ẹjọ́ Wednesday yẹn, mi ò lè sọ bóyá, I'm not sure bóyá Wednesday gangan ní, okay, Wednesday nítorí just mo gba rẹ̀, Wednesday ló ṣẹlẹ̀. But mo wá rò pé, ah, mi ò lè sọ bóyá nǹkan tó, bóyá account tó tì yẹn gan ló pa mí lẹ́kún, àbí ebi, àbí oúnjẹ tí mo ti jẹ, wá later, àwọn máa jẹun wá okay náà, but mo kàn ń wò pé sórí nǹkan tí kò fẹ́ jẹ́ ká rí gbogbo ẹjọ́ rẹ tí mo ń rò látàárọ̀ yìí ni pé sórí ayé yìí, nǹkan máa ń ṣẹlẹ̀ sínú nǹkan ni. Ṣé ìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀, mo ti learn a lot of things. Wọ́n get back sí mi, mo try láti appeal, wọ́n get back, but nǹkan tó ń sọ kò yé mi. But wọ́n yẹn sọ náà bíi pé àwọn èèyàn lọ fẹjọ́ mi sùn ni. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, kí ló ṣẹlẹ̀? Kí mo ṣe fún yín? Ah, ẹ jèbùrẹ́. Ẹ̀yin ìyá mi ṣòǹgà lọ́wọ́ pé ẹ̀yin mo ṣe, ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́. A ò jẹ́ bẹ́ẹ̀. Ṣé o rí ṣe báyìí? Ayé tí mo fi sínú kíní, kò ń ṣe ayé ẹ̀yin mo ń bá wí o. Ayé orí street ni mo ń sọ o. Kò ń ṣe ayé ẹ̀yin mo ń sí o. Láyé mi lè, ah, Yorùbá, Bíbélì gan sọ pé ká fi ti Kesari fún Kesari, you understand? So èmi gan lè ta sí yín. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ wá ń di ọ̀rọ̀ mi, ẹ jọ̀ọ́ o, ẹ tú mi lẹ̀ o. Ṣé kò ṣe pé àwọn account inú account yẹn, kò ṣe pé máa ń, àwọn account tó ti yẹn, kò ṣe pé mo make owó púpọ̀ náà ń bẹ̀ mí nípa fún yín, but ó ti wà bí hobby kí n máa wá time tó yẹ kí n máa fi máa ṣe rádaràda, kí n máa rojọ́ kiri. Ó wà nínú hobby mi pé kí n máa lọ máa wá nǹkan kiri online. Mi, £5 lè rí ẹ máa ń bá dé, mi £10 péré, kò sọ pé owó yẹn pọ̀ rẹpẹtẹ, but ó sì máa ń bá nǹkan dé. So ẹ̀yin ìyá mi, ẹ̀yin mo wá bá fún lé ní, ẹ jọ̀ọ́, báyìí pé ẹ̀yin ni mo ṣẹ̀, ẹ jọ̀ọ́ o, ẹ dáríjì mi o. But gan tí mo fẹ́ sọ nǹkan léni tí mo fi mọ́rọ̀ wá gangan pé sórí, ìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí mi, mo learn o. A lot of people were like giving me different advice, like, okay, maybe because you're using different hashtag on your business, maybe people report your stuff. And some people said, okay, maybe because when you use some music, you don't write, I don't know the copyright of this music. I don't even know exactly what they what is right though. So, tó bá yẹ kó mọ nǹkan tó máa ń kọ gangan, bóyá I don't want this copyright of this music, ìjọba nǹkan sábẹ́ bóyá kò ṣàánú mi tó fẹ́ máa kọ anything ohun tí bá ti bí bá ti jó báyìí, máa kọ sí pé I don't have copyright kìtì kan. But sórí àwọn sórí ilé ayé yìí, gbogbo nǹkan tá a bá ń tó bá ṣẹlẹ̀ sí wa, nǹkan tí mo fẹ́ sọ fún ẹ gangan, mo ti rojọ́ jù, ó ti ń lọ gan, mi ò fẹ́ kó jìnnà jù. Gbogbo nǹkan tá a bá ń ṣẹlẹ̀ sí wa, a ní láti máa kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ bí ṣe wà. Nǹkan tó ra ṣẹlẹ̀ sí mi ní week, mo kọ́gbọ́n. Ìgbà míì wa máa ń gbàdúrà pé à, ìgbà míì Ọlọ́run lè jẹ́ pé Ọlọ́run kàn fẹ́ fi kíní, kó fẹ́ fi ṣàánú mi náà ni. Okay, tó bá yẹ pé mo lọ ń lo hashtag àwọn big companies tí mi mọ̀ pé mo ti lọ ń kọjá ara mi. Dúró ná, tá bá lọ sue mi pé à, kí wá sanwó, níbo mo ti fẹ́ rówó, wọ́n ní kí lọ sọ bí i £50,000. Wo, mo kàn máa ń sọ pé I'm a business owner ni o, kò yẹ pé owó yẹn pọ̀ níbi kankan o, mo ṣe hustle ni o. So tó bá yẹ pé aláàánú mi ni o, lè ṣàánú mi o. Mi tí lówó, mo ṣe ń hustle lọ́wọ́ ni. So bọ́ etí yẹn gan gbà mí, wọ́n lè jẹ́ lọ fẹ́ fi yọ mí nínú ewu ni. So tó bá yẹ pé wọ́n kan lọ́wọ́ pé lọ report mi, ó ṣàánú mi náà ni o. Torí nǹkan tó bá ṣẹlẹ̀, mo ti kọ́gbọ́n, mo ti lọ sọ́dọ̀ àwọn businesses oríṣiríṣi, mo tún wo bóyá ń ṣe àwọn tó ń ta nǹkan tí mo ta, àwọn nǹkan tó ń kọ́, bóyá ń ṣe everything, mo tún learn. So gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ láyé yìí, èèyàn máa kọ́gbọ́n. Mo tún kọ́gbọ́n pé àwọn èèyàn, àwọn ẹlòmíì tí mo fi ká, wọ́n bá mi kẹ́dùn, ẹlòmíì tí ẹ rí tèmi rò. You understand? Àwọn tó tí mi ti ẹ̀rù rárá kọ́ lè bá mi kẹ́dùn, àwọn gan ló tún bá mi kẹ́dùn. So, you understand? Ṣé orí kẹ́dùn yẹn gangan ló matter? Ṣé nígbà mi yẹn kọ́ sọ fún mi pé tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi, máa kọ́ sórí social media. Mi kàn máa ń kọ́ bẹ́ẹ̀ kí n fi gbé kúrò lọ́kàn ni o. Torí pé tó bá ti bí ọjọ́ 2, ọjọ́ 3, mo máa ń yọ kúrò. Mo máa ń gbé kúrò lọ́kàn pé à, òun tí bá ti kọ́ bẹ́ẹ̀, màá máa wo correction English ẹ̀, tó bá ti wo, ó ti lọ ni, ó ti kúrò lọ́kàn tèmi ni. Because me, depression, anxiety, they is very real gan. Àti experience ẹ̀, kò sí nǹkan táwọn ò tí ì rí rí. Oríṣiríṣi láti rí nínú ayé tá wà yìí. So account tó ti ẹ̀, tó bá jẹ́ pé ìwọ tó wà lọ́wọ́, tó jẹ́ pé ó mọ̀ pa ẹ̀, tó bá jẹ́ pé òun wò mí báyìí, èmi kọ́ ló ṣe, ó ṣe ra ẹ̀ ni, wọ́n lé mi kúrò níbí báyìí. Mi ò ní kí n máa lọ bò mí, a máa tajà. Bó jẹ́ pé kí n mú gan, kí n máa lọ ta street, kí n lọ ta kékeré, kí wọ́n máa buy lórí West Croydon, everywhere máa tà. A ti ń tajà ti pẹ́, bá tí wọ́n school, máa ń dín ṣinṣin. Gbogbo àwọn Plantain chips máa ń tà. Kò sí nǹkan táwọn kì í ta, anything la lè sọ dowó. So láì pé ìwọ tó ń ṣe bóyá èèyàn ni ẹ́ tó ń rí mi, ó tún kọ́ mi lọ́gbọ́n sí ni, mo tún mú àwọn èèyàn sí ni. Àwọn tí mi rò pé wọ́n ti lè support mi gan, support mi, àwọn tí mo fọkàn sí gan. So bí èmi náà ṣe wà yìí, ọmọ oró ni mí sí o. Kò sọ̀rọ̀ women supporting women mọ́ o. Kò sí dictionary mi mọ́. Nǹkan tó wà ní dictionary mi sí pé women, èmi báyìí, bóyá woman dẹ̀ ni mí, bóyá mo dẹ̀ ti pé méjì mi mọ̀. Woman tó bá support mi, èmi náà máa support o. Ṣé tó bá pé o support mi rí, èmi kò rí tí ẹ rò, mi rí ìyá ẹ, mi mọ̀ ẹ́ rí o. You understand? So, ṣé àwọn experience tá máa, nǹkan tá máa experience láyé yìí, mo fẹ́ kó máa kọ́gbọ́n bẹ́ẹ̀. Bí èmi ṣe wà yìí, nǹkan tó bá ṣẹlẹ̀ sí mi, mo kọ́gbọ́n. Ọlọ́run. Ó dà pé mo ti máa ń ṣe làúlàú jù. Mo máa ń ṣe bí pé à, èmi nìkan ni mo dá tán, Good Samaritan. Kò lè bá nǹkan dé, àwọn tó bá ti dà jù, tó bá ti good jù, wọn pẹ́ kú. Èmi kò lè fẹ́ tètè kú, ṣe wà, èmi náà ṣe wà. Ojú àánú ti fọ́ díẹ̀, one eye ló kù. So bí mo máa ṣe làúlàú mọ́, ṣùgbọ́n ẹ̀yin tèmi tó bá yẹ kí mo ti ṣe làúlàú jù, ẹ má bínú. Màá ṣe kíni, màá relax. So nǹkan tí mo ní kí n sọ fún yín ni pé nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé, ó dùn mí o, kí wọ́n ti gbà Jésù máa gbàdúrà mi nọ́ọ̀sẹ̀ yìí. Everything will have turn out, ẹ pé gbogbo nǹkan dàrú. Ah, but ọmọ wa náà ṣì, ṣé o rí? Anything tó bá ti ṣẹlẹ̀, wo oúnjẹ jẹ, tó bá ti jẹun, tó bá rí red wine díẹ̀ sẹ́, tó bá rí red wine, play music, kó jó, dance all your sorrow, kó dance, kó jó ara, wà wà okay. So mo kàn ní kí já ẹ sí yẹn ni. Okay, ọmọ ìyá mi, ó ṣe gan. Ìwọ tó jẹ́ pé orí tèmi rú ìgbà tí wọ́n ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ìwọ tó jẹ́ pé bóyá àbòsí náà ló fi ṣe, tó fi ń kí mi pẹ̀lẹ́. Wo nǹkan kò ṣe mí o, mo wà okay gidi. Jẹ́ nǹkan ló dùn mí, mi pa á fún ẹ, sunkún bọ̀. Ọlọ́run ti bá mi ṣe kí n bá mi nojú ẹkún dànù. Mo pa á. Nǹkan tó dẹ̀ dùn mí tó pa mí lẹ́kún ni pé mi lè ṣe nǹkan tó ṣẹlẹ̀, mi lè ṣe fún anybody. Ọ̀tá mi gan mi lè ṣe fún, but mo tún ti mọ ayé sí i. So experience is what the best teacher. You understand? Okay, ọmọ ìyá mi, èmi ti lọ nìyẹn o. Ire o. Bye.